Àsẹ́yìn ìlú Ìsẹ́yìn ti dá sí ìjà Wàsíù Àyìndé àtonílùú ẹ̀ tẹ́lẹ̀ Àyànlọ́wọ́. Nítorí bí onílù Wàsíù Àyìndé tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Àyànkúnlé Àyànlọ́wọ́ ṣe jẹ́ ọmọ agbègbè Ìsẹ́yìn lágbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́, Àsẹ́yìn tìlú Ìsẹ́yìn Ọba Ṣẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá Ajírọ̀tútù Adéyẹrí kẹta ti dá sí ìjà tó wà láàrin gbajúgbajà olórin fújì náà pẹ̀lú onílù rẹ̀ àtijọ́ yìí. Lọ́jọ́ Ajé Mọ́ndé ọjọ́ kìíní oṣù kẹrin ọdún 2024 yìí lọ́gbẹ́ni Àyànlọ́wọ́ ṣàbẹ̀wò sí ọba Adéyẹrí nínú èyí tó ti ṣàlàyé bí Wàsíù Àyìndé tí àwọn èèyàn túmọ̀ sí K1 ṣe fìyà jẹ títí tó fi kúrò lẹ́yìn ọkùnrin náà nígbà tí ìyàtà wú yìí papọ̀ jù. Gẹ́gẹ́ bó ti ṣe sọ lọ́pọ̀ ìgbà káàkiri orí ẹ̀rọ ayélujára ṣáájú, ọkùnrin onílù yìí ròyìn bó ṣe jẹ́ pé nígbàkúgbà tí wọ́n bá pe àwọn sóde àríyá gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin, owó ńláńlá làwọn máa ń pa lójú agbo, ṣùgbọ́n owó tí kò tó jẹun lásán lọ́ba àwọn onífújì náà máa ń fún òun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ yòókù. Pábánbárì ibẹ̀ ni pé bó ṣe sọ wípé K1 ń bá ìyàwó òun láṣepọ̀, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀sùn wọ̀nyí làlájì Àyìndé tó tún jẹ́ olórí ọmọọba akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ti takò ṣáájú, tó ní irọ́ pátá lọkùnrin onílù náà fi wọ́n pamọ́ òun. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó ti jẹ́ pé Wàsíù Àyìndé fúnra ẹ̀ kì í ṣe àjèjì nílùú Ìsẹ́yìn, tó jẹ́ pé ọmọ ìlú náà lọ́kan nínú àwọn ìyàwó tó fẹ́ sílé, tó sì jẹ́ pé ọmọ ìlú Adó Àwáyè lẹ́gbẹ̀ẹ́ Ìsẹ́yìn ní Àyànlọ́wọ́, Àsẹ́yìn tìlú Ìsẹ́yìn ti gbà láti bá wọn parí ìjà náà. Nígbà tó ń ṣe ìpinnu yìí lásìkò àbẹ̀wò ọ̀hún, ọba Adéyẹrí pàṣẹ fún Àyànlọ́wọ́ láti yéé máa rojọ́ ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀ náà fáwọn oníròyìn àti níbikíbi lórí ẹ̀rọ ayélujára mọ́. Bẹ́ẹ̀ ló rọ àwọn méjèèjì láti sinmi ìjà kí wọ́n sì gba àlàáfíà láàyè. Gẹ́gẹ́ bó ṣe sọ, kábíyèsí ni mo ti gbọ́ ọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára káàkiri, mo sì gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ náà, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ọba mi ò ní ró ilé apá kan dá apá kan sí. Ohun tó máa fòpin sí ìjà yìí ni mo fẹ́. Nítorí náà mo rọ ẹ̀yin méjèèjì láti gba àlàáfíà láàyè kẹ́ ẹ jẹ́ ká parí ẹ̀ ní tùbí-nùbí. Ní kété tó kúrò láàfin Asẹ́yìn lọ́gbẹ́ni Àyànlọ́wọ́ ti ṣèlérí fáwọn oníròyìn pé òun kò jẹ́ tún pariwo ọ̀gá òun tẹ́lẹ̀ náà fún gbogbo ayé mọ́, àti pé òun yóò fààyè gba ìpàdé àlàáfíà láàrin òun pẹ̀lú Olúayé ní ìbámu pẹ̀lú àṣẹ tí ọba aládé náà pa. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.